Ìyá Mohbad on TikTok, Ìyá Mohbad on TikTok, Ìyá Mohbad on TikTok. Ah, ẹ̀yin olólùfẹ́ mi, èmi ò wá mọ ibi tá a fẹ́ bá yàrá já sí báyìí o. Mi ò mọ ibi tá a fẹ́ bá yàrá já sí báyìí. Ṣé ìgbà yìí láàárọ̀ tarúgbó ń sunkún àìrọ́mọbí? Ẹ́, Ìyá Mohbad on TikTok. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi bèrè lọ́wọ́ woman yìí, kí ló wá ṣe ní TikTok? Kí ló wá ṣe ní TikTok? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi bèrè lọ́wọ́ ìyá yìí, kí ló wá ṣe ní TikTok? Ìyá Mohbad on TikTok. Ó parí, ó parí. Ẹ wonder shall never end, because èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ó kàn ń yà mí lẹ́nu ni bí mo ṣe come across ìyá Mohbad lórí TikTok. Àwọn náà ti lọ create page, àwọn náà ti fẹ́ máa sọ̀rọ̀ lórí TikTok. Ẹ jọ, ṣé fàájì ni wọ́n bá wá sí orí TikTok ni, àbí àwọn náà fẹ́ wá di celebrity? Torí tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa o. Àbí justice for Mohbad ni wọ́n bá wá? I just want to know. Yeah, I just want to know bóyá justice for Mohbad ni wọ́n bá wá. I don't know bóyá àwọn náà fẹ́ wá di celebrity ni pé, ah, gbogbo àwọn èèyàn náà máa ń bọ́ sórí TikTok, wọ́n ń bọ́ sórí Facebook, wọ́n ń bọ́ sórí YouTube, jẹ́ kí èmi náà join ní wọn. Bóyá nǹkan tí ìyá Mohbad bá wá nìyẹn, àbí àwọn náà kàn fẹ́ wá sọra wọn di celebrity by fire by force. Bóyá nǹkan tó bá wá nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Wọ́n ní tí ojú bá ń ṣe ìpín, a máa ń yọ, a máa fi hàn ojú ni. Ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kí ìyá Mohbad kó gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ìyá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, fídíò yìí ó wà very important. Ẹ jọ̀ọ́, ó wà very important. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ, kẹ́ ẹ dẹ̀ subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube bákan náà, kí ẹ follow mi lórí Facebook bákan náà, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, torí mo fẹ́ kí ìyá Mohbad kó rí fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Ìyá Mohbad, this message direct to you. Ẹ jọ̀ọ́, ìyá Mohbad, ìbéèrè ni o. Kí ni nǹkan tí ẹ wá ṣe lórí social media? Kí ni nǹkan tẹ́ ẹ wá ṣe lórí social media? Ó ti pé 11 months báyìí tí ọmọ yín ti jáde láyé. A ti fẹ́ wọ inú oṣù tó máa a ti wọ inú oṣù tó máa fi pé ọdún kan báyìí. Inú oṣù tó máa fi pé ọdún kan, a ti wọ̀ báyìí. Ẹ jáde láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ káwọn èèyàn wò pé, ah, bóyá justice lẹ̀ ń wá fún ọmọ yín. Gbogbo àwọn èèyàn ń pariwo lọ́tùn, wọ́n ń pariwo lọ́sìn. Èmi ò rí bí tẹ́ ẹ ti jáde níjọ́ kan tẹ́ ẹ fi wá justice fún ọmọ yín. Ọkọ yín tó jáde, ẹ tún pẹ̀lú ẹni tó tún ń bú ńgbà yẹn náà lọ́hùn. Ẹ pẹ̀lú ẹni tó tún ń bú, ẹ pẹ̀lú ẹni tó ń sọ̀rọ̀ sí, ẹ tún pẹ̀lú àwọn ọ̀bọ jáwùrà lórí pé ó ń wá justice fún ọmọ tẹ́yìn àti ẹjọ́ bí. Ẹ máa jáde ńgbà yẹn. Kàkà kẹ́ jáde, èébú lẹ̀ ń bú, ọ̀rọ̀ burúkú lẹ̀ ń sọ sí máa yìí, èpè lẹ̀ ń gbéṣẹ́. Ẹ jọ, ìjáde yín sìn, ẹ jọ o, kí ni nǹkan tí ẹ wá ṣe o? Ìbéèrè tèmi fún yín nìyẹn o. Kí ni nǹkan tẹ́ ẹ wá ṣe? Torí lójú ti tèmi, in fact, bẹ́ẹ̀ ní pẹ̀kàn wá yẹ̀yẹ́ ara yín ni, bẹ́ẹ̀ ni pẹ̀kàn wá useless ara yín ni. Kẹ́ ẹ kúkú má jáde rárá is better. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ, ẹ̀yin tẹ́ bá mọ ìyá yìí dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá mi bí léèrè, ẹ bá mi bí ìyá yìí léèrè, kí ni nǹkan tó wá ṣe lórí social media at this time? Because gbogbo ìgbà táwọn èèyàn ń jáde, táwọn èèyàn ń sọ̀rọ̀, tó ń fi ẹ̀dùn ọkàn hàn, ìyá yìí ẹ̀ máa jáde. Fàájì lẹ máa ń bá káàkiri, party lẹ máa ń lọ káàkiri, birthday lẹ máa ń ṣe káàkiri pẹ̀lú ìyàwó ọmọ yìí. Now ẹ wá jáde. Ẹ jọ, kí ni nǹkan tẹ́ wá ṣe? Ṣé justice for Mohbad náà lè wá wá ni, àbí ẹ kàn wá sọ̀rọ̀ ayé di celebrity lórí social media?
Torí mi mọ̀ pé tó bá yẹ pé àṣírí lẹ wá tú, it's very easy. Ẹ pe lọ́ọ̀yà ọ, ẹ pe àwọn ọlọ́pàá. Ok o, àṣírí báyìí ni mo mọ̀ lórí ọmọ mi o. Kò ní ìdí pé ń jáde wá sórí social media tọ̀ tó ó ti lé lójú ti tèmi o. Mi ò wá mọ̀ lójú àwọn ẹlòmíì o. Àwọn ẹlòmíì lè support nǹkan tẹ́ ẹ jáde tẹ́ ẹ wá fẹ́ máa wá ṣe o. Àwọn ẹlòmíì lè support o, because èrò ọkàn ò kì í máa ń dọ́gba. Bẹ́ẹ̀ bá bẹ lòmíì sí, ó lè ní, "Ah, bí Mohbad ṣe jáde yẹn, ó wà òkè." Bẹ́ẹ̀ bá bẹ lòmíì, á sọ pé, "Ah, pé ó fẹ́ wá tú àṣírí ni." Bẹ́ẹ̀ bá dẹ̀ bí ẹlòmíì, á go against ẹ ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi go against ẹ. Tó bá yẹ pé torí àṣírí tẹ́ fẹ́ tú lẹ̀ ṣe wá sórí social media, very easy, kò ní dípẹ́ ń dórí social media. Àwọn tẹ́ lè tú àṣírí yìí fún wa tó máa take justice yìí, àwọn blogger tẹ́ lè pè, tẹ́ lè sọ fún wa pé ẹ wá ń bí, mo fẹ́ tú àṣírí, àsìkò ti tó, tó máa bá yín escalate ẹ̀ síta, tó máa bá yín publish ẹ̀ síta. But fún pé ẹ̀yin fún ara yín kẹ́ ẹ wá jáde, kẹ́ ẹ lẹ́ wá fẹ́, mi ò, èmi náà mi ò tí ì mọ nǹkan tẹ́ wá ṣe náà. Mi ò tí ì mọ nǹkan tẹ́ wá ṣe, but I'm still waiting. I will follow you. Màá máa follow yín. Mo fẹ́ mọ nǹkan tẹ́ torí ẹ̀ wá ṣe lórí social media. Tó bá yẹ pé ọ̀rọ̀ tí ò nídìí, tí ò wúlò, àbẹ́ wá fẹ́ di celebrity ọ̀sán gan, àbí torí pé Kàrímọ́ náà ti bọ́ sórí social media lẹ́yìn náà ti ní kẹ́ ẹ copy ẹ̀, màá má sọ̀rọ̀ gbá yín lórí o. Ìyá Mohbad, màá má sọ̀rọ̀ gbá yín lórí o. Ẹ mọ̀ mí rí, mi ò mọ̀, èmi náà mọ̀ yín rí, but ọmọ yín là ń jà fún. Màá má sọ̀rọ̀ burúkú gbá yín lórí o. Ọ̀rọ̀ tí máa sọ fún yín, ẹ̀ nígbàgbé ẹ̀ láéláé. Ọ̀rọ̀ tí máa sọ fún yín, ẹ̀ nígbàgbé, because bẹ́ẹ̀ mi ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí, inú tẹ̀ ti bí mi pé kí ni nǹkan tẹ̀ wá ṣe. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kó dé ọ̀dọ̀ ìyá Mohbad, kẹ́ ẹ bá mi bí léèrè pé kí ló wá ṣe lórí social media. Kò jẹ́ nǹkan tí mo yìí fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn náà báyìí. Kò jẹ́ nǹkan tí mo yìí fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn náà báyìí. Bí mo ṣe come across ẹ̀ lórí TikTok, òun ló jẹ́ kí n sáré wá sí online, kí n sáré sọ̀rọ̀ nípa ẹ̀. Ìyá Mohbad, ó ti late láti jáde sórí social media. Go back. Tó o bá ní àṣírí tó o fẹ́ sọ síta, pé àwọn blogger tó mọ̀ kí wọ́n súnmọ́ ẹ tán lè bẹ publish àṣírí síta, or kó o pe lọ́ọ̀yà, or kó o leak àṣírí fáwọn ọlọ́pàá tó mọ̀ wípé wọ́n máa take justice lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀. But tó wá wá sórí social media, tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀kúsọ, mo pẹ̀lú ẹni tó máa lálé ẹbí nǹkan mi. Ọlọ́run bá ń gbọ́. Ẹ ṣé gan, olólùfẹ́ mi. Àti ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ ìyá Mohbad tó wá sórí social media. Ẹ jọ, ẹ máa bá mi ká lọ. Ẹ jọ, ẹ subscribe lórí YouTube Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, kẹ́ ẹ dẹ̀ follow mi bákan náà lórí Facebook Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, kẹ́ ẹ lè máa gbọ́ more more secret lórí ọ̀rọ̀ justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. Ire o.